Ìpalẹ̀mọ́ ìsìnkú ìyàwó Allyson tó kú lójijì ni wọ́n ń ṣe lọ́wọ́ tóun náà fi tún gan mọ́ná. Òkú ń sunkún òkú, àkàsọ̀lérí ń sunkún ara wọn lọ̀rọ̀ dà fún ọmọkùnrin kan, Allyson Obiajunwa, tí ìyàwó rẹ̀ kú láìpẹ́ yìí, tí wọ́n sì múra láti ṣètò ìsìnkú rẹ̀. Ṣùgbọ́n lójijì ni ọkọ ìyàwó náà tún gan mọ́ná níbi tó ti ń ṣiṣẹ́ oúnjẹ òòjọ́ rẹ̀. Lòkú bá di méjì fún mọ̀lẹ́bí. Ìyàwó kú, ọkọ náà sì tẹ̀lé e ní kò pẹ́ rárá. Títí di bá a ṣe ń sọ yìí làwọn mọ̀lẹ́bí ọmọkùnrin náà tó wá láti ìpínlẹ̀ Abia ṣì ń ṣọ̀fọ̀ ikú gbígbóná tí ọmọ wọn ọkùnrin náà kú ní ó kù ọjọ́ díẹ̀ láti ṣe òkú ìyàwó rẹ̀. Aláròye gbọ́ pé iṣẹ́ àwọn tó máa ń tún iná ṣe ni ọmọkùnrin tó dolóògbé yìí ń ṣe. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 1 oṣù kẹrin ọdún yìí ni wọ́n sì pé kó wáá bá àwọn pààrọ̀ wáyà kan níbi ẹ̀rọ amúnáwá wọn. Lásìkò tó ń pààrọ̀ wáyà tiransífọ́mà náà lágbègbè kan níjọba ìbílẹ̀ Obingwa nípínlẹ̀ Abia ni wọ́n ló gan mọ́ná. Kí àwọn tó wà níbẹ̀ sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ọmọkùnrin náà ti sọdá sódì kejì. Àfi bí èdè lọ̀rọ̀ náà, nítorí wọ́n ní Allyson kò wọ ìbọ̀wọ́ tàbí ohun èlò táwọn òṣìṣẹ́ iléeṣẹ́ mọ̀nàmọ́ná máa ń wọ̀ láti dáàbò bo ara wọn lásìkò tí wọ́n bá fẹ́ yẹ irú nǹkan bẹ́ẹ̀ wò. Ọ̀kan nínú àwọn tọ́rọ̀ náà ṣojú rẹ̀ tó bá iléeṣẹ́ ìròyìn Within Nigeria sọ̀rọ̀ sọ pé nǹkan tó burú jù níbẹ̀ ni pé ìyàwó ẹ̀ tó dolóògbé yìí ṣì wà nílé ìgbókùúpamọ́sí, tí wọ́n sì ń ṣètò bí wọn yóò ṣe sìnkú ẹ̀ láàrin ọjọ́ péréte tí wọ́n dá sọ́nà. Ọ̀fọ̀ ńlá gidi ló ṣe àwọn mọ̀lẹ́bí ọ̀hún. Ọkùnrin yìí ní òun ò tiẹ̀ mọ ẹni tí èèyàn ìbá di ẹ̀bi ọ̀rọ̀ náà rù fún ìwà ìbìkítà àti ìwà ọ̀daràn tó mú ẹ̀mí èèyàn lọ yìí, bóyá iléeṣẹ́ mọ̀nàmọ́ná ni o àbí olóògbé náà fúnra ẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.